Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùn bí àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí òpin ọ̀sẹ̀ yìí láyọ̀ àti àlàáfíà. Àjèrèbí ọdẹ òdùn bí alihamdulilayi rọ́bì alamin, ògo ní fọlọ́run lókè ọ̀run. Ojú ní mímì kí n ṣe àìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi láti máa fún yín láwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Báwo ló ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri orílẹ̀‐èdè àgbáyé lẹ́yìn náà ni ẹ máa gbọ́, kò ní dọ̀là. Lábala lábala ládẹ́rù ètò lórí pápá BGI TV náà wà ń bẹ̀ lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Abala ìgbàlejò ìyẹn náà wà ń bẹ̀, agbára ibi tá ti máa ṣe bẹ́ẹ̀ túṣu désàlẹ̀ kòkò lórí ètò yìí ìyẹn náà wà ń bẹ̀. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Láì dé ìnà pẹ̀lú láì fẹ́ pa pọ̀lọpọ̀lọpọ̀ ìjọ tí mo bá ti máa ṣe pé kókó orí rẹ̀ lákọ̀ọ́kọ́ mú wá sí etí ìgbọ̀nyín ká tó wọnú àwọn ìròyìn lọ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ó yá, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé àwọn ìròyìn yẹn lọ ti wà ní ìkàlẹ̀ o. Ìròyìn àkọ́kọ́ tí mo fẹ́ mú kókó orí rẹ̀ wá fún yín ní àárọ̀ yìí, òun ló ní ṣe wípé ẹni tí ò bá ti ní àmì ìdánimọ̀ NIN lórílẹ̀‐èdè Nàìjíríà kò ní láǹfààní sí ìrẹsì 50 kg tí ìjọba àpapọ̀ bẹ̀rẹ̀ láti máa pín fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé wọ́n fẹ́ ta ni àbí wọ́n fẹ́ pín ni? Tí ò bá ní NIN ò láǹfààní sí ìrẹsì yìí o. Báwo ọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ wò ó, ẹnìkan tó ti fi ìgbà kan ní jẹ́ adíje dupò lórílẹ̀‐èdè Nàìjíríà, ó mà ti sọ fún ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ ṣe bẹ́ẹ̀, ẹ bu omi rin ètò ọ̀gbìn láti gbégi dínà ebi lórílẹ̀‐èdè Nàìjíríà. Ta ni ẹni yìí? Ẹ ti rí àwòrán rẹ̀ àbí? Ẹ máa láǹfààní láti mọ ohun tó ṣokùnfà ọ̀rọ̀ tó sọ láàárọ̀ yìí. Ẹ tún wá gbọ́ o, àjọ tó ń rí sí ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, INEC, wọ́n mà ti sọ̀rọ̀. Wọ́n ní ǹjẹ́ mọ ìdí pàtàkì tá a fi kéde ààrẹ Bọ́lá Ahmed Tinubu láago 2 òru lọ́jọ́ 1 oṣù kẹta ọdún tí ó kọjá? Wọ́n máa ṣàlàyé. Ẹ máa gbọ́ àlàyé yẹn lẹ́kùnrẹ́rẹ́ lẹ́yìn ni kò ní dọ̀la. Ẹ tún wá gbọ́ ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tíyàn kan sọ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní ẹ wò ó, kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó gbé ipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí alákòóso fún ọ̀rọ̀ ètò epo rọ̀bì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ lé kúrò níbẹ̀, ẹ jẹ́ kó bọ́lẹ̀ ńbẹ̀. Ta ló sọ eléyìí? Ẹ máa láǹfààní láti mọ̀ ọ́ láàárọ̀ yìí, kò ní dọ̀la. Àní kí àwọn ènìyàn tí wọ́n bá ti pé ní 18 kó má jókòó fún ètò ìdánwò WAEC àbí NECO. Ẹ má ṣì wá gbọ́ o, wọ́n ti yànnàná ìgbésẹ̀ yẹn lásìkò yìí. Ẹ máa gbọ́ bí wọ́n ṣe yànnàná ẹ̀ láàárọ̀ yìí ni kò ní dọ̀la. Ohun tó fa ìjà èmi àti Ọbaṣẹ́kì òun rèé o. Ohun tó fa ìjà èmi àti Òṣìọ̀mọlẹ̀ màá sọ fún yín lénìí lénìí. Ẹnìkan nínú àwọn méjèèjì ó ti sọ̀rọ̀ ohun tó fàjà láàrin àwọn méjèèjì. Ọbaṣẹ́kì ló sọ̀rọ̀ ní àbí Òṣìọ̀mọlẹ̀ ni? Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́nu wọn gangan fúnra lára wọn láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Jọkẹ́ Silva, gbajúgbajà.
Òṣèrébìnrin àgbà òṣèré Jọkẹ́ Silva ó ti sọ di mímọ̀ o. Ó ní ẹ wò ó, ẹ̀yin tẹ̀ ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ ọkọ mi ti kú, ọkọ mi ti kú káàkiri, ẹ tọwọ́ ọmọ yín bọ aṣọ o, ọkọ mi ò kú o, ó wà láàyè, ó sì ń ta pọ́npọ́n. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Jọkẹ́ Silva sọ ní àárọ̀ yìí. Ṣe rántí bàbá tó ṣe àsíá orílẹ̀-èdè Nàìjíríà yẹn, tó ṣe àgbékalẹ̀ yẹn flag orílẹ̀-èdè Nàìjíríà, bàbá Táíwò Akínwùmí, lẹ́yìn tí ìjọba àpapọ̀ tó kùnà láti mú ìlérí wọn ṣẹ fún àwọn mọ̀lẹ́bí yìí nípa ti ètò ìsìnkú bàbá yìí, àwọn ọmọ àti mọ̀lẹ́bí wọ́n ti gbé ìgbésẹ̀ o. Wọ́n ní àlè máa dúró títí mọ́ ìjọba àpapọ̀, ìjọba àpapọ̀ wọ́n bọ̀, wọ́n bọ̀, wọ́n bọ̀. Wọ́n ti sin bàbá yìí. Níjọ́ wo ni wọ́n sin? Ibo gangan ni wọ́n sin sí? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ láàárọ̀ yìí. Gumi ó ti sọ̀rọ̀ o. Ó ní àwọn agbésùmọ̀mí yìí, ó ní nǹkan tí wọ́n fẹ́ o. Ó sọ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ wá gbọ́ o, ẹ̀yin ọmọ Yorùbá. Ó ní ẹni tó fi mọ́ àwọn agbésùmọ̀mí, àwọn Fúlàní, ó ti gbẹnu wọn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí. Ó ní nǹkan báyìí ni àwọn Fúlàní agbésùmọ̀mí ni wọ́n fẹ́ o. Gumi ló sọ bẹ́ẹ̀ o, èmi kọ́ ni mo sọ láàárọ̀ yìí o. Ẹ máa láǹfààní láti gbọ́ yẹn láàárọ̀ yìí. Bákan náà, àwọn àgbààgbà ní ilẹ̀ Yorùbá wọ́n mà ti sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀ sí ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wípé kó jọ̀ọ́, kó dákun, kó mú àwọn nǹkan kan dẹrùn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ìnira táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kojú yìí ó ti pọ̀ ju, wọ́n wá sọ nǹkan kan tí Tinubu máa ṣe. Àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá yìí náà, ẹ ní láti gbọ́ ohun táwọn àgbà yìí tí wọ́n sọ sí Tinubu lásìkò yìí o. Nínú ìwé ìròyìn kan ló ti jáde láàárọ̀ yìí. Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ láàárọ̀ yìí ni kò ní dọ̀la. Ẹ wá gbọ́ àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ pólì ìyẹn gbogbo ní ilé ẹ̀kọ́ gbogbo nìṣe Kwara Polytechnic ni wọ́n ti sọ di mímọ̀ pé ìdájọ́ òdodo la fẹ́ o lórí akẹ́kọ̀ọ́ wa tí ọlọ́pàá kan tó ṣekú pa. Àní ìdájọ́ òdodo la fẹ́. Ẹ wò, ẹ má jẹ́ kí n tọ́ bẹ́ẹ̀ wò tán lórí náà. Ẹ jẹ́ ká lọ sí orí pápá BGI TV. Bí n bá dé, màá wá máa túṣu désàlẹ̀ kòkò ìròyìn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV ọ̀dẹ̀ òdùbí. Ẹ láàárọ̀ yìí a ti wà lábala tá a pè ní látòrí pápá BGI TV. Níbi làwọn ti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá. Ojú ní mímì kì í ṣàmì fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Ìròyìn eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Wilfred Ndidi, agbábọ́ọ̀lù wà ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, ó ti ṣe ìlérí o nípa ti ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé láago 5 ìrọ̀lẹ́ òní. Ó ní kò sóhun méjì tí à ń lé lọ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, àṣeyọrí ni. A kò lè tún jókòó káwọ́ gbéra kí wọ́n tún wá fìyà jẹ wá mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà rárá o. Eléyìí ni Wilfred Ndidi fi sọ di mímọ̀ pé ìgbàgbọ́ wà wípé àwọn yóò jáwé olúborí lẹ́nìí nígbà tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè olómìnira ìyẹn Benin Republic ní pápá ìṣeré Godswill Akpabio ní orílẹ̀-èdè Nàìjíríà láago 5 ìní. Wilfred Ndidi ló ti sọ ìyẹn di mímọ̀. Ẹ jẹ́ ká lọ sí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lásìkò yìí, ìyẹn Austin Eguavoen. Òun fúnra lára rẹ̀ òun náà ti sọ o níbi táwọn èèyàn ti ń jẹ́ lẹ́nu pé ah, ṣó máa bẹ̀rẹ̀ Victor Osimhen àbí kò ní bẹ̀rẹ̀ Victor Osimhen. Ẹ wá gbọ́ ohun tí Austin Eguavoen sọ. Ó ti sọ di mímọ̀ wípé lẹ́nìí èmi ni màá ṣe ìpinnu ẹni tí yóò bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ yìí gẹ́gẹ́ bí àwọn èèyàn ti ṣe ń fi ojú sọ́nà sí. Austin Eguavoen òun ló sọ eléyìí di mímọ̀ wípé ẹ má gbàgbé pé Victor Osimhen ni ó pẹ́ kó tó dé àti wípé ó nídìí tó ṣe pẹ́ kó tó dé, kò tí ì kópa níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan sẹ́yìn ní fún orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n lásìkò yìí ẹ jẹ́ ká wo bí tí nǹkan yóò dé dúró. Ẹni tí wọ́n ń ṣe Austin Eguavoen ló ti wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, Victor Osimhen Bóyá ó máa bẹ̀rẹ̀ àbí kò ní bẹ̀rẹ̀, ẹ̀yin fi yẹn sílẹ̀, ẹ jẹ́ kí a máa wò bọ̀. Tí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn bá tún fẹ́ bẹ̀rẹ̀, ó kù díẹ̀ báyìí, ẹ mọ̀ bóyá máa bẹ̀rẹ̀ Victor Osimhen àbí mi ò ní bẹ̀rẹ̀ Victor Osimhen. Ṣùgbọ́n ó dá mi lójú pé Victor Osimhen, tí n bá láǹfààní láti ṣàmúlò rẹ̀ lónìí, ó máa ṣe dáadáa fún wa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè olómìnira Benin Republic. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí àwọn obìnrin wa tí àwọn náà ti ń ṣe ìpalẹ̀mọ́ fún ìfẹsẹ̀wọnsẹ̀ wọn èyí tí yóò máa wáyé ní ọ̀la gẹ́gẹ́ bí ó ti ṣe ń lọ lórílẹ̀‐èdè Colombia. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé akọ́nùmọ̀gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin Venezuela tá a fẹ́ kojú ní ọ̀la, akọ́nùmọ̀gbá wọn yẹn Pamela Conti, òun ló ti sọ di mímọ̀ wípé òun ti rọ àwọn agbábọ́ọ̀lù òun o wípé ẹ lọ sínú ayé, ẹ lọ síbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, kẹ lọ ṣe kíni, kẹ lọ ṣe àṣeyọrí tẹ́ bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn Falconet níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ìyẹn FIFA Under 20 Women's World Cup. Èní ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa wáyé o, èní mọ́júmọ́ ọ̀la. Ṣùgbọ́n níbi tí àwa já sí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ọjọ́ Àbámẹ́ta ìní gangan ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa wáyé. Kúntì yìí ló ti wá sọ di mímọ̀ pé lótìtọ́ àti lódodo, àmì kan láti rí mú bọ̀ níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ méjì tí a ti gbá níbi ìdíje yìí, ṣùgbọ́n òun mọ̀ wípé tí àwọn bá fẹ́ perégedé sí ìpele tó kàn, á gbọ́dọ̀ na orílẹ̀-èdè Nàìjíríà. Torí náà ni òun ṣe rọ àwọn agbábọ́ọ̀lù òun lóbìnrin wípé ẹ wò ó, orílẹ̀-èdè Nàìjíríà tí ẹ rí yìí, ẹ má jẹ́ kí wọ́n ṣẹ̀rù bà yín, ẹ má jẹ́ kí wọ́n dá ìbẹ̀rù bojo sí yín lọ́kàn, ẹ ṣe gẹ́gẹ́ bó ṣe yẹ kẹ́ ṣe, kẹ́ jáwé olúborí. Ẹ wá bí wá léèrè, ṣáwa náà máa gbé ní wá ni àwa náà á níbi tá a ti fẹ́ mú wọn lálẹ́ òní. Gẹ́gẹ́ bí ìròyìn yẹn ṣe ń tẹ̀ lọ́wọ́, aago 9 alẹ́ òní ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa wáyé gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà, àwọn obìnrin Falconet, wọn yóò máa kojú kọ agbábọ́ọ̀lù Venezuela. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi ìdíje Paralympics èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ìlú Paris lórílẹ̀-èdè France. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé nígbẹ̀yìngbẹ̀yìn àdúpẹ́, ẹ jẹ́ ká ṣe alihamdulilayi rọ́bì alami, ògo ni fọlọ́run lókè ọ̀run, torí a padà gba góòdù wúrà níbi ìdíje Paralympics game ní àná òde yìí. Ẹ wo ẹni tó gbà á, òun gangan lẹ́ ń wojú rẹ̀ yìí o, Onyinyechi Mark òun lorúkọ ẹ̀ ni ó ti sọ di mímọ̀ nígbà tó kọ́kọ́ sọ̀rọ̀. Ṣùgbọ́n kí n tó sọ̀rọ̀ tó sọ fún yín, ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn aṣòfin John Enoh, òun ló ti fi ìdùnnú rẹ̀ hàn lórí wípé àkàndá ẹ̀dá onípèníjà ara yìí, ìyẹn Onyinyechi Mark, ló gba àmì ẹ̀yẹ wúrà gold àkọ́kọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje Paris 2024 Paralympic Games, níbi tí ó ti gbé ohun tó lágbára bí irin tó ti gbé sókè. Wọ́n ní eléyìí ló jẹ́ kí arábìnrin yìí jẹ́ ẹni tí wọ́n ń gbé gẹ́gẹ́gẹ́ báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Aṣòfin John Enoh wá sọ di mímọ̀ pé ẹ wò ó, arábìnrin yìí ó ti dá ayọ̀ àti ìdùnnú padà fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí bó ṣe gbé àsíá orílẹ̀‐èdè Nàìjíríà ga níbi ìdíje àwọn onípèníjà ara tá mọ̀ sí Paralympics èyí tó ń lọ ní ìlú Paris. Ẹ wo gbogbo ẹ̀, wọ́n ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ láti ṣe ayẹyẹ ńlá fún arábìnrin yìí. Nígbà tí arábìnrin yìí náà yóò sọ̀rọ̀, ẹni tó wá láti ìpínlẹ̀ Anambra, òun ni ẹ wò ó, mi ò lérò pé mo lè gba àmì ẹ̀yẹ wúrà yìí fún orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n mo dúpẹ́ wípé ohun táwọn ẹgbẹ́ mi ò lè ṣe mi ò fi hàn wọ́n, mo gbà á níbi ìdíje náà. Ẹ wo orí ẹ̀ ni wọ́n kọ lásìkò yìí lórílẹ̀-èdè Nàìjíríà wípé ó ṣe o, ó ṣe tí ó gba àmì ẹ̀yẹ wúrà fún wa lórílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ lápá àbẹ̀yẹn. Ẹ jẹ́ ká lọ síbi ìdíje àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré àwọn obìnrin lélẹ́yìí o, Sabalenka àti ẹnìkan torúkọ rẹ̀ ń jẹ́ Pegula ni wọ́n yóò máa kojú ara wọn lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé òní ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa wáyé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé àwọn méjèèjì yìí wọn kò gba tira wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tá a bá sọ̀rọ̀ nípa ká máa ṣe ọ̀rẹ́, wọn bá wọn ṣe ọ̀rẹ́, ṣùgbọ́n lẹ́nìí a mọ̀ bóyá wọ́n máa gbé ohun tí wọ́n ṣe yẹn, a mọ̀ bóyá wọ́n máa gbé lórí pápá nígbà tí wọ́n bá ń kojú ara wọn lẹ́nìí. Ẹni tó wà ní nọ́mbà 2 lórílẹ̀‐èdè àgbáyé, Sabalenka, òun náà ló ti gba àmì ẹ̀yẹ Australian Open lẹ́ẹ̀mejì, òun ni yóò máa kojú ẹni yìí níbi ìdíje tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní US Open. Pegula yìí òun náà.
Ìgbà àkọ́kọ́ rẹ̀ rèé tó máa dé ìpele àṣekágbá lẹ́ni ọdún 30. Ó wá ti ń sọ di mímọ̀ pé ẹ wò ó, níbi tọ́rọ̀ dídùn yìí, ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ wípé ajá tí a tún máa gbéjà wa dé orí pápá tí a bá ṣe ń gba lẹ́ni. Sabalenka àti ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Pegula ni wọn yóò máa kojú ara wọn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìròyìn yẹn léde lẹ́ni. Ẹ wo, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ìròyìn kàn, torí mi rí ọjọ́ mú so lókun. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan ni wọ́n máa ti fún ní àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù fún ti oṣù tí a ṣẹ̀ lò tán yìí. Ta ni mò ń pè bí ẹ̀? Moses Simon. Òun ni wọ́n ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Nantes, wọ́n ti fún ní àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù fún oṣù kẹjọ gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé pé Moses Simon yìí, òun ló gbá góòlù méjì wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta tó ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀. Eléyìí ló jẹ́ kí ó rí ọwọ́ mú nígbà táwọn èèyàn ń dìbò pé ta ló yẹ ká fún ní àmì ẹ̀yẹ yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí, ni wọ́n bá mú orúkọ rẹ̀ jáde, ló bá di ẹni tí ó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Moses Simon. Òun ni wọ́n fún ní àmì ẹ̀yẹ yìí. Ó wá sọ di mímọ̀ pé lásìkò yìí wọ́n lè tí máa gbè fún, ṣùgbọ́n tó bá dé lẹ́yìn ìsinmi ráńpẹ́ tó ló wà pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí, òun gan ó ṣeéṣe kó kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú Benin Republic lẹ́nìí. Wọ́n ní tó bá ti dé sí orílẹ̀-èdè France, wọn yóò gbé àmì ẹ̀yẹ náà fún gẹ́gẹ́ bí ẹni tí ó tọ́ sí tó sì ṣe dáadáa jù. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Belgium. Ẹni tó tún sọ̀rọ̀ yìí, ó jẹ́ ọmọ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ó bu ẹnu àtẹ́ lu àjọ FIFA, UEFA. Ó ní ẹ wò ó, àwọn àlàkalẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ tẹ́ ẹ gbé kalẹ̀ yìí, ṣé ẹ fẹ́ pa wá ni? Ṣé ẹ fẹ́ pa? Ó ti pọ̀ jù. Kevin De Bruyne ló sọ eléyìí di mímọ̀. Ó ní ọ̀rọ̀ owó nìkan ló bá àwọn àjọ yìí, wọn ò tẹ̀ fẹ́ mọ bí àwọn ṣe ń gbé ìgbésí ayé wọn, wọn ò tẹ̀ mọ bóyá àwọn ń dẹ́rù pa wá àbí àwọn ò ní dẹ́rù pa wá pẹ̀lú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó pọ̀ níye tí wọ́n là kalẹ̀ fún wa láti máa gbá lọ́lọ́kọ̀ òjọ̀kan yìí. Kevin De Bruyne ló ṣẹnu ṣàkàṣàkà sí àjọ FIFA àti àjọ UEFA látàrí bí wọ́n ṣe ń ṣe àfikún àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ táwọn agbábọ́ọ̀lù yóò máa gbá lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ó ní ẹ wò ó, mo fẹ́ gbà wọ́n lámọ̀ràn pé ẹ jẹ́ kó máa mú ìgbé ayé ìrọ̀rùn tiwa náà, ẹ jẹ́ kó máa mú ní òkúnkúndùn, kọ́kọ́ máa rò wípé owó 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 nìkan ni wọn yóò máa lépa lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Tí a bá ń gbá àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó pọ̀ yìí, ṣé ẹsẹ̀ yá ju mọ́tò lọ, ara ló máa fa bọ̀ sí. Òun ni Kevin De Bruyne òfin rọ àjọ FIFA àti UEFA pé kí wọ́n dọ́gbọ́n sí ọ̀rọ̀ kíkó àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ jọ lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé. Eléyìí ni màá fi máa káàdì ẹ̀ nílẹ̀ ibi tí Memphis Depay, agbábọ́ọ̀lù nígbà kan rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tó lọ àdéhùn àyálò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid ní sáà tó kọjá. Wọ́n ti sọ ibi tó ń lọ báyìí o nígbà tí kò rí bí lọ mọ́ wọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè Brazil, ìyẹn Corinthians, ni yóò ti máa ṣe kíni, ni yóò ti máa tẹ̀síwájú pẹ̀lú ìrìnàjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀. Ẹni tó mọ̀ nípa ti fún tẹ̀dọ̀ káràkátà àwọn agbábọ́ọ̀lù ní Fabrizio Romano, òun ló sọ ilé ìdímọ̀ lọ́jọ́ Ẹtì Friday àná ní pé Depay ni yóò máa gborí wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Corinthians nígbà tí wọ́n ti jọ gbà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù tí ó ní agbábọ́ọ̀lù yìí. Ẹ wo bó ṣe jẹ́ gangan nìyẹn. Memphis Depay nínú ikọ̀ agbábọ́ọ̀lù Corinthians lórílẹ̀‐èdè Brazil ilẹ̀ ọ̀tí máa rí oníyàn ṣeun ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá a jẹ́ láàárọ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa ò ní bàjẹ́. Ẹ̀ níbo là ń lọ gangan láàárọ̀ yìí? Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ̀ àfihàn tèmi nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ní ìròyìn wà ńlẹ̀ o. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ̀ wá gbọ́ o, àwọn wo lọ́ ní kí wọ́n yọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò ní ipò alákòóso fún ọ̀rọ̀ epo lórílẹ̀‐èdè Nàìjíríà? Ta ló sọ? Ẹ̀ máa láǹfààní láti mọ̀. Ọ̀rọ̀ wo ní Peter Obi sọ? Àwọn àgbààgbà ní ilẹ̀ Yorùbá, wọ́n ti fi ọ̀rọ̀ ránṣẹ́ sí Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní ò lè jẹ́ ọmọ wa tó wá láti ilẹ̀ Yorùbá kó wá máa ṣe àwọn nǹkan tí ò nítumọ̀ lásìkò yìí. Àwọn àgbààgbà sọ̀rọ̀, ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Gumi, ẹ̀ràn ti Gumi, ó ti gba ẹnu àwọn agbésùmọ̀mí sọ̀rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní nǹkan kan làwọn ará bí yìí ń fẹ́ tí ìjọba bá lè ṣe fún wọn, ọ̀rọ̀ agbésùmọ̀mí, ọ̀rọ̀ Fúlàní kò máa tán lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ni nǹkan náà? Ẹ jẹ́ ká lọ sókè lọ, bí n bá dé kí wọ́n máa fún yín lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn yẹn. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV.
Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ó kù ó kù níbọ̀rọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbi tá a dé dúró yìí gangan ni a ti máa bá oníṣòwò àdébi tó lápẹ̀rẹ̀ ìtumọ̀, a máa mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bá ti fún yín ní kókó orí rẹ̀, láì dé ìnà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti ń sọ di mímọ̀ ní àná òde yìí nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ètò pínpín ìrẹsì oní 50 kg tí wọ́n yóò máa tà fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní 40,000, ìyẹn ₦40,000. Ibi tọ́rọ̀ wá dídùn yìí, wọ́n wá ní ohun tó lè mú kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yege láti ra ìrẹsì yìí ni pé ẹ gbọ́dọ̀ ní àmì ìdánimọ̀ torílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn NIN. Ẹni tí kò bá ní kó má sùn mọ́ ibi tí wọ́n ti ń ta oúnjẹ yìí o, bí bẹ́ẹ̀ kọ́ yóò ṣe bẹ́ẹ̀ yóò lọlé lọ́wọ́ òfin ni. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ọ̀gbìn àti oúnjẹ, ààbò oúnjẹ lórílẹ̀-èdè Nàìjíríà, Abubakar Kyari, òun ló sọ eléyìí di mímọ̀ níbi ayẹyẹ ìfilọ́lẹ̀ àti máa ta àwọn ìrẹsì yìí lọ́lọ́kọ̀ òjọ̀kan fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n tún wá sọ di mímọ̀ pé èèyàn kan báàgì ìrẹsì kan ni o, tó bá lọ sọ pé o fẹ́ ra méjì àbí mẹ́ta, wọn ní dá ẹ lóhùn, àti wípé tó bá tẹ̀ ní NIN, àmì ìdánimọ̀ tó orílẹ̀-èdè Nàìjíríà, má wọlé tí wọ́n bẹ̀rù torí wọn ní tà fún ẹ tí ò bá ní. Nígbà tí Kyari yóò ṣàlàyé síwájú, ó ní ẹ wò ó, wọ́n ṣe àgbékalẹ̀ ìgbésẹ̀ yìí láti máa ta àwọn ìrẹsì 50 kg yìí fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní owó tí ò ṣẹni lẹ́gbọ̀n 40,000 fún gbogbo àwọn ènìyàn láti mú nǹkan rọrùn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ìṣòro tá à ń kojú nípa ti ọ̀rọ̀ oúnjẹ lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Ó wá sọ di mímọ̀ sí iwájú, ó ní ẹ wò ó, láìpẹ́ láì jìnnà, ìṣòro oúnjẹ, ìṣòro àwọn nǹkan tá à ń kojú lórílẹ̀-èdè Nàìjíríà á tó di òpin lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe tẹnumọ́ ọ̀rọ̀ náà, ó ní òun dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé wọ́n fi àyè gbárùfẹ́ ìgbésẹ̀ yìí kó wáyé lórílẹ̀-èdè Nàìjíríà. Ó túmọ̀ sí wípé àwọn náà mọ̀ ohun táwọn orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń là kọjá lásìkò yìí. Wọ́n ní pé mo ní ṣaláì tẹnumọ́ fún NIN ni ẹ gbọ́dọ̀ mú wá o láti ra ìrẹsì yìí. Ó wá rọ àwọn ará ìlú pé ẹ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹni tí yóò máa bẹ̀rẹ̀ sí ní pín ta àwọn oúnjẹ yìí fún yín, ẹ má fa wàhálà torí lẹ́yọ kọ̀ọ̀kan ló máa dé ọ̀dọ̀ yín. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti sọ di mímọ̀ o wípé ẹni tí ò bá ní NIN kò ní lẹ́tọ̀ọ́ sí ohun tó ní ṣe pẹ̀lú oúnjẹ tí wọ́n fẹ́ máa tà ní 40,000, ₦40,000. Inú ìwé ìròyìn Punch, kódà ìwé ìròyìn Vanguard wọ́n gbé láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sínú ìwé ìròyìn Daily Post níbi tẹ́nìkan tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ta ni mò ń perí ẹ̀, ìyẹn Peter Obi. Òun ló mà ti sọ̀rọ̀ kan, ó ní ẹ wò ó, ṣe mọ ìṣòro tó ń kojú wa lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ilẹ̀ adúláwọ̀, òun ni wípé àmú ọ̀rọ̀ ètò ọ̀gbìn lókùnkúndùn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ eléyìí nígbà tí ó ń gba àwọn ènìyàn ní àmọ̀ràn níbi ìpàdé àgbáyé kan, ìyẹn International Conference lórí ọ̀rọ̀ ètò ààbò tó wáyé ní Kigali ní olúùlú orílẹ̀‐èdè Rwanda lọ́jọ́ Ẹtì Friday. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, èmi gẹ́gẹ́ bí gómìnà àná ní ìpínlẹ̀ Anambra, mo fẹ́ sọ di mímọ̀ fún yín pé ìṣòro ebi tó ń kojú wa ní ilẹ̀ adúláwọ̀, lórílẹ̀‐èdè àgbáyé àti nílẹ̀ Nàìjíríà ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ bí a kò ṣe mú ọ̀rọ̀ ètò ọ̀gbìn lókùnkúndùn lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ẹ wò ó, mi ní sọ pé torí mo wá láti orílẹ̀‐èdè Nàìjíríà, kódà màá tún forílẹ̀‐èdè Nàìjíríà mi ṣe àpèjúwe. Tẹ́ bá rí dáadáa, ẹ rí i pé ètò ààbò oúnjẹ ó ń kojú wa lásìkò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì ti tàn mọ́ ètò ààbò tó ti fẹ̀ Lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n lásìkò yìí, tí a bá lè ṣe ohun tó ní ṣe pẹ̀lú ìrónilágbára lẹ́ka ètò oúnjẹ àti àwọn ètò ọ̀gbìn lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ rí wípé orílẹ̀‐èdè Nàìjíríà yóò borí ìṣòro oúnjẹ tí à ń kojú lásìkò yìí. Ẹ wo Peter Obi, ó sọ̀rọ̀ ilẹ̀kùn gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ oúnjẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti níbi tó ti wọ́ wá o. Àìmú ọ̀rọ̀ ètò ọ̀gbìn lókùnkúndùn ló ṣe òkùnfà àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí kún bẹ́ẹ̀, eléyìí ló tún gbé mi lọ sínú ìwé ìròyìn Punch, kódà ìwé ìròyìn The Nation wọ́n gbé láàárọ̀ yìí o, níbi tí àjọ tó ń rí sí ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, INEC, wọ́n mà tuntun sọ̀rọ̀ kan jáde. Ta ló rò pé wọ́n máa sọ̀rọ̀ eléyìí jáde? Wọ́n ti sọ di mímọ̀ pé ìdí rèé tí a ṣe kéde Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní aago 2 òru lọ́jọ́ 1 oṣù kẹta ọdún 2023. Àjọ tó ń rí sí ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ nípa ti àwọn ìgbésẹ̀ èyí tí wọ́n ti gbé sẹ́yìn, tó fi mọ́ bí wọ́n ṣe kéde ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, ní òru ọ̀gànjọ́ lọ́jọ́ tí wọ́n wí yìí. Bí ẹ kò bá gbàgbé pé gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà láti rò wípé táwọn bá jí, àwọn yóò máa retí bí wọ́n ṣe fẹ́ kéde, ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ sí wọn nígbà tí wọ́n gbọ́ pé àtàgò 2 òru ni wọ́n ti kéde Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí níbi ètò ìdìbò sí ipò ààrẹ tó wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹnìkan tó wá jẹ́ akọ̀wé sí àjọ INEC, ìyẹn Rotimi Oyèkànmí, ló ń sọ eléyìí di mímọ̀ níbi tí ó ti ń dáhùn àwọn ìbéèrè látọ̀dọ̀ àwọn oníròyìn lọ́jọ́ Ẹtì Friday. Níbẹ̀ ló ti ṣàlàyé pé ẹ wò ó, a ṣe gbogbo nǹkan tó yẹ ká ṣe ní ìlànà ìwé òfin lórílẹ̀‐èdè Nàìjíríà ni o. Ẹ má rò wípé a lọ dáwọ́ wò, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, àti wípé a nílò láti dúró de gbogbo àwọn èèyàn wa tí wọ́n wà lókè réré lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ń kó èsì bọ̀. Nígbà tí wọ́n dé, tí a sì ṣe gbogbo ohun tó yẹ ká ṣe lórí àwọn èsì yìí, la rí pé ó dẹ̀ ti tó àsìkò láti tẹ̀lé ìlànà òfin lórílẹ̀‐èdè Nàìjíríà, la ṣe kéde Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà lọ́jọ́ tí à ń wí yìí. Gẹ́gẹ́ bí ó ṣe wá sọ di mímọ̀ sí iwájú pé bí wọn kò bá gbàgbé, ẹ rí wípé pẹ̀lú ìbò 8,794,000 ni wọ́n fi gbé Ààrẹ Tinubu wọlé nígbà tí ó jáwé olúborí nígbà náà, tó fi lé Àtíkù àti ẹnìkejì rẹ̀, ìyẹn Peter Obi, sẹ́yìn láti rí pé òun ló jáwé olúborí. Ẹ wo, wọ́n ti padà sọ ọ́ ìdí tí wọ́n fi kéde Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láago 2 òru gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè ní Nàìjíríà. Ìdí pàtàkì kan nìyẹn. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tún sọ di mímọ̀ fún yín pé wọ́n mà ti sọ di mímọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹni tí wọ́n kéde pé jáwé olúborí láago 2 òru. Ẹnìkan tí ó jẹ́ àgbà agbẹjọ́rò ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Olisa Agbakoba, òun ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ ẹnìkan nígbà kan rí fún ẹgbẹ́ àwọn amòfin SAN lórílẹ̀-èdè Nàìjíríà, ó ti sọ di mímọ̀ pé kí ló dé gan tó jẹ́ pé àwọn ààrẹ ni wọ́n máa ń ṣe kí ni wọ́n máa ń di ipò wípé àwọn gangan làwọn fẹ́ jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò epo lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ta ló sọ, irú òfin wo ló sọ wípé ẹni tí ń ṣe ààrẹ gbọ́dọ̀ máa ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò epo lórílẹ̀‐èdè Nàìjíríà? Ó ní gbogbo eléyìí ló ti dá ìdàrúdàpọ̀ sọ́kàn àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Kí ló dé tí wọ́n ṣe mú alákòóso fún ọ̀rọ̀ ètò ìlera, ìyẹn Minister of Health, àbí kí ló dé tí wọ́n ṣe mú nǹkan ó ṣe jẹ́ ti epo gangan ni wọ́n ṣe kí ni wọ́n ranjú mọ́ tí wọ́n sì ń dì mú kókó lásìkò yìí? Ó Àgbákòbà wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, kò yẹ kí ó máa rí bẹ́ẹ̀ rárá o. Ẹ bá mi sọ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé tí ò bá mójúṣe rẹ̀ ṣe, kó gbélẹ̀, kó má ṣe mọ́, ká fún ẹlòmíì náà ní ààyè, torí òun ò rí nǹkan tó ṣe pàtàkì ńbẹ̀ kó di wípé ààrẹ ní gbogbo ìgbà, ní gbogbo àwọn ààrẹ ni wọn yóò máa di ipò wọ̀nyí mú, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan tí wọ́n ṣe pẹ̀lú rẹ̀ ní àná. Ó ní níbi tọ́rọ̀ dédò yìí, ewu ńlá ló ń bá wa fínra lágbo ti ọ̀rọ̀ epo lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sì gbà kí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà béèrè pé ta ló wà ní ìdí ọ̀rọ̀ epo lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí alákòóso. Eléyìí ni òun fi rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ẹ gbìyànjú, ẹ ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe, kẹ́ tètè wá ojútùú sí ọ̀rọ̀ Epo lórílẹ̀‐èdè Nàìjíríà, kí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n tó bínú tán. Àgbákùgbà òun ló sọ eléyìí nínú ìwé ìròyìn Punch èyí tí ó jáde ní àárọ̀ yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tún tẹ̀síwájú gẹ́gẹ́ bí ìròyìn kan ti ṣe ń sọ di mímọ̀ ní agbo àwọn amúlùúdùn. Ta ni ó ń sọ̀rọ̀ lágbo àwọn amúlùúdùn? Gbajúgbajà òṣèrébìnrin àgbà ọ̀jẹ̀, ìyẹn Jọkẹ́ Silva, òun ló ti sọ di mímọ̀ pé ẹ̀yin tẹ́ ń gbèròyìn ẹlẹ́jẹ̀ kiri wípé ọkọ mi ti kú, ẹ ṣọ́ra o, ẹ yé gbé ohun tí ojú yóò tó, ẹ yé gbé káàkiri o, bí bẹ́ẹ̀ kọ́ mo fà yín lé Ọlọ́run lọ́wọ́. Níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan ní ẹni tí ń ṣe àgbà òṣèré tíátà, ìyẹn Jọkẹ́ Silva, ló ti sọ̀rọ̀ nípa ọkọ rẹ̀ Olú Jacob, ẹni tí àwọn èèyàn ń gbé ìròyìn ẹ̀ káàkiri nígbà kan rí ní pé ó ti jáde kúrò láyé. Eléyìí ni Jọkẹ́ Silva fi wá fèsì sí ọ̀rọ̀ náà látìgbà náà níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan. Ó ní ẹ wò bí àwọn èèyàn ṣe ń gbé ìròyìn ikú ọkọ òun káàkiri yìí, ó jẹ́ ohun tí ò nítumọ̀ tí ó sì ń ta epo sí aṣọ àlà àwọn èèyàn kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní òun ò mọ bí àwọn èèyàn kan ṣe máa jókòó, kí ló fẹ́ jèrè nídìí rẹ̀ wípé kó máa sọ wípé Olú Jacob ó ti kú. Òun wá sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo àwọn kan wọ̀nyí ló yẹ kí àwọn èèyàn kan nípa ti ọ̀rọ̀ ìròyìn máa ṣe kí ni kí wọ́n máa rí sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ nípa ti ọkọ rẹ̀ pé ìgbà mìíràn ó máa ń dàbí wípé ó ń bà òun nínú jẹ́ tí àwọn èèyàn bá ń gbéròyìn káàkiri wípé ọkọ òun ti ṣe aláìsí, ṣùgbọ́n ọkọ òun kò jáde kúrò láyé, ó sì wà láàyè àti láàyè ara rẹ̀, kí àwọn èèyàn kankan má ro ikú sí ọkọ òun lásìkò yìí. Jọkẹ́ Silva, àgbà òṣèré tíátà, òun ló ń sọ eléyìí nípa ti ọkọ rẹ̀ Olú Jacob wípé ọkọ òun o kò sí ohun tó ṣe o, ó sì wà láàyè, ẹ má gbéròyìn ẹlẹ́jẹ̀ kiri mọ́. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá abẹ́yẹn. Orí ètò Ojúmọ́ Aláyọ̀ ní a ṣe wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Ògùn níbi tí ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ìṣèjọba rẹ̀ lábẹ́ alábòjútó fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ìyẹn ní ìpínlẹ̀ Ògùn, ọ̀jọ̀gbọ́n Àbáyọ̀mí Arígbàbú, òun ló ti sọ di mímọ̀ pé a ti bẹ̀rẹ̀ àwọn ohun tẹ́ ẹ ká ṣe o nípa ti ìwọlé àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi mọ́ ìpínlẹ̀ Ògùn lápọ̀dọ̀ tiwa. Àrígbàbú òun ló sọ eléyìí di mímọ̀ lásìkò tí wọ́n ṣe àbẹ̀wò sí àwọn ilé ẹ̀kọ́ girama àti alákọ̀ọ́bẹ̀rẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan ní ìpínlẹ̀ Ògùn, Ìjẹ̀bú, Ṣàgámù, Ìlaró tó fi mọ́ ìlú Abẹ́òkúta lọ́jọ́ Ẹtì Friday. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, nípa ti àwọn ohun èlò táwọn akẹ́kọ̀ọ́ yìí yóò máa ṣe àmúlò rẹ̀ ní ilé ẹ̀kọ́ ti ìjọba, àti rí i pé ó ti ṣe bẹ́ẹ̀, ó ti dúró déédéé káàkiri báyìí. Gbogbo eléyìí là ń ṣe láti rí i pé ìdàgbàsókè ó dé bá àyíká ètò ẹ̀kọ́ àti fún àwọn olùkọ́ wọn ní ìpínlẹ̀ Ògùn. Ó wá sọ di mímọ̀ wípé níbi tọ́rọ̀ dédé yìí, a lè jókòó fẹ̀yìntì wípé a ní àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ojúlówó àwọn olùkọ́ tí wọn yóò máa mú àwọn akẹ́kọ̀ọ́ yìí lọ sí ìpele gíga. Tá bá sọ̀rọ̀ nípa ti ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Ògùn, Àrígbàbọ̀ wá sọ wípé àwọn gbé ìgbésẹ̀ yìí láti rí i pé kò sí ọmọ kan tí ò ní lọ sí ilé ẹ̀kọ́ àbí tí ò ní ní àǹfààní sí ojúlówó ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí ìjọba ti ṣe sọ di mímọ̀ pé ọ̀fẹ́ ló bá dé o, ọ̀fẹ́ ní ètò ẹ̀kọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ ìjọba káàkiri. Àrígbàbọ̀ wá rọ àwọn òbí àti alágbàtọ́ ní tí wọ́n mú ọmọ lọ sí ilé ẹ̀kọ́ ní ti ìjọba nígbẹ́ láti ọjọ́ Ajé o títí di ọjọ́ Ẹtì Friday, láàrin aago 9 sí aago 1, aago 9 àárọ̀ yẹn sí aago 1 ọ̀sán, kí wọ́n rí i pé àwọn ọmọ wọn ti wà ní ilé ẹ̀kọ́, wọ́n sì ń ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe nígbà tí wọ́n ti wọlé fún ọjọ́ iwájú àwọn ọmọ yìí. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alábòójútó fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Ògùn ti ṣe sọ nìyẹn, Àrígbàbò. Ohun tó fàjà mi àti Oshiomhole òun rèé o, ẹ wá gbọ́ o. Ẹ mọ̀ wípé èmi kì í jà o, èmi kọ́ ni mo jà pẹ̀lú Oshiomhole o. Ẹ ti mọ ibi tọ́rọ̀ náà ti wá. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ẹdó, ìyẹn Godwin Obaseki, òun ló ti sọ di mímọ̀, ó ti ṣàlàyé ọ̀rọ̀ ohun tí ò yé àwọn èèyàn, ohun tó ṣókùnkùn sí ọ̀pọ̀ àwọn ènìyàn látàbí tírélà tó gba àárín rẹ̀ àti Oshiomhole kọjá. Gómìnà Godwin Obaseki ló ti wá sọ di mímọ̀ fún àwọn ará ìlú wípé ó ti pẹ́ tẹ́tí fẹ́ mọ ohun tó ṣokùnfà ohun tó ṣẹlẹ̀ láàrin èmi àti Oshiomhole. Ó ní ẹ wò ó, ayẹyẹ ìsìnkú ẹnìkan tó jẹ́ adarí nínú ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn olóyè Tony Aneni, òun ni ó fa ìjà láàrin èmi àti Oshiomhole o, nígbà tí mo fẹ́ fún bàbá yìí ní ayẹyẹ tó ní ìtumọ̀ gẹ́gẹ́ bí ẹnìkan gbòógì ní ìpínlẹ̀ náà. Ní Oshiomhole bá sọ pé rárá o, òun ò gbọ́dọ̀ ṣerú eléyìí fún ẹni yìí. Òun sì sọ di mímọ̀ pé láéláé o, ẹni yìí náà ó ti nípa rere, ó ti kópa rere ní ìpínlẹ̀ Ẹdó, mi ò dẹ̀ gbọ́dọ̀ fi ọwọ́ rọ dànù sẹ́yìn nígbà tí kò sí láyé mọ́. Torí ẹ̀ ni mo ṣe fẹ́ fún ní ayẹyẹ tó nítumọ̀ tí a mọ̀ sí state burial. Òun ni ó fàjà eléyìí ní Oshiomhole ló bínú sí o, tí ó fi fa ìjà láàrin òun àti Godwin Obaseki. Obaseki ló ṣàlàyé gbogbo eléyìí níbi tí ó ti ń ṣe àfihàn àwọn tí wọ́n yóò jọ máa ṣe bẹ́ẹ̀ kọ́wọ́rìn níbi ètò ìdìbò tí yóò máa wáyé ní ìpínlẹ̀ náà ní ọdún tí a wà yìí. Oshiomhole ló sọ di mímọ̀ pé ẹ wo Anini yìí, ó jẹ́ ẹnìkan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú PDP tí Oshiomhole ò fẹ́ jẹ́ kí n ṣe ayẹyẹ tó nítumọ̀ fún. Ohun tó fa ìjà wa rèé o. Ẹni bàbá mi rí Oshiomhole, ẹ bá mi sọ fún èmi ti sọ ohun tó fàjà lápọ̀dọ̀ tèmi o, èmi ò mọ ohun tó fàjà lápọ̀dọ̀ tirẹ̀ sí èmi o. Godwin Obaseki ó padà sọ̀rọ̀, ó ti sọ ohun tó fa ìjà láàrin òun àti Godwin Obaseki. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn, kí n lọ dá tán mi. Bí n bá dé kí wá bẹ̀rẹ̀ sí ní mú wá fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan láti tẹ̀síwájú. Bàbá Akínwùmí tó ṣe àsíá orílẹ̀-èdè Nàìjíríà, kí ló dé tí wọ́n ṣe sin bàbá yìí lọ́nà tí wọ́n sìn? Àti wípé ọ̀rọ̀ tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá sọ sí Tinubu, báwo ni wọ́n ṣe sọ? Gumi tó gbẹnu àwọn Fúlàní sọ̀rọ̀, lágbára o. Ẹ wá gbọ́ tí n bá dé láti òkè lọ́hùn. Ẹ kú kalẹ̀.
Èmi ni aláìlúwà ọba dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, bàbá gbàgede olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ padà. Ẹ wò, ẹ jẹ́ ká tẹ̀síwájú, ká má dá yín lágara rọ̀. Yorùbá bọ̀ wọ́n níbi ìjábá roko tì sí láti ń tẹ̀síwájú. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ níbi tí mo roko tì sí. Eléyìí ló ní ṣe pẹ̀lú ìròyìn kan tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣe àfọ̀mọ́ sí láti ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn kò gbégi dínà àwọn akẹ́kọ̀ọ́ tí wọn kò tí pé ẹni ọdún 18 láti má jókòó ṣe ìdánwò WAEC àbí NECO lórílẹ̀-èdè Nàìjíríà. Ohun táwọn ń sọ ní wípé àwọn ò ní fi ààyè gba àwọn akẹ́kọ̀ọ́ yìí láti wọ ilé ẹ̀kọ́ gíga, yunifásitì, polytechnic àbí college of education lórílẹ̀‐èdè Nàìjíríà láì tí ì pé ẹni ọdún 18 lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, ìyẹn Dókítà Yusuf Sununu, òun ló sọ eléyìí láti tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ kan tó ń jà rìnrìn láti ìlú Àbújá, níbi tí ó ti sọ di mímọ̀ fún àwọn oníròyìn ní àná òde yìí pé òun ti gbọ́, etí òun ti kún ní pé àwọn èèyàn kan ti ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ kiri wípé ọ̀rọ̀ tí.
Tí alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ sọ nígbà kan òun ni wípé àwọn akẹ́kọ̀ọ́ tí wọn kò tíì pé ẹni ọdún 18, wọn kò gbọ́dọ̀ jókòó ṣe ètò ìdánwò WAEC àti NECO lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní rárá o, kò rí bẹ́ẹ̀ rárá rárá. Ohun tí àwọn ń gbìyànjú láti sọ nígbà náà ni wípé àwọn akẹ́kọ̀ọ́ tí wọn kò pé ẹni ọdún 18 ni wọn kò gbọ́dọ̀ fún láàyè láti wọ ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹni yìí ti sọ di mímọ̀, ó ní ẹ wò ó, ìlànà tá a ṣì ń tẹ̀lé lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn 63 6334, òun náà ni a ṣì ń bá lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. A kò sọ wípé káwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí má jókòó ṣe ìdánwò WAEC àbí NECO lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ohun tó tún fa ìgbésẹ̀ tí àwọn gbé nígbà náà ni wípé ọ̀pọ̀ àwọn ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n fún àwọn ọmọ kéékèèké bíi ẹni ọdún 10, 11, 12 ní admission lọ sí ilé ẹ̀kọ́ gíga. Ẹ̀rí pé eléyìí ó burú jáì. A sọ wípé àwọn ọmọ kan wọn ò ní ẹ̀bùn àti mọ̀wé kọjá ọjọ́ orí wọn, ṣùgbọ́n kò wọ́pọ̀. Èyí tó wọ́pọ̀ ni wípé àwọn ilé ẹ̀kọ́ gíga yìí wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n fún àwọn ẹni tí wọ́n tí kájú òṣùwọ̀n, tí ọwọ́ wọn ò tí tó etí ní admission ní ilé ẹ̀kọ́ gíga wọn. Gbogbo àwọn kan wọ̀nyí ni àwọn ń gbìyànjú láti gbé igi dínà, gẹ́gẹ́ bí alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ti ṣe sọ di mímọ̀ ní àná òde yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ọ̀rọ̀ eléyìí ti ń wáyé ní ìlú Ìbàdàn, níbi tí wọ́n ti sọ di mímọ̀ pé lẹ́yìn ọdún kan tí bàbá yìí jáde kúrò láyé, bàbá tó ṣe àsíá orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn flag of Nigeria, lẹ́yìn ọdún kan tó jáde kúrò láyé tí wọ́n gbé òkú rẹ̀ pamọ́, wípé ìjọba àpapọ̀ wọn ti ṣèlérí o láti fún bàbá yìí ní ètò ìsìnkú tó nítumọ̀, ìyẹn state burial. Wọ́n ní àlọ́ ìjọba la rí o, a kò rí àbọ̀ rẹ̀ rárá. Òun ló wá mú kí àwọn mọ̀lẹ́bí bàbá yìí, ẹbí pa Táíwò Akínwùmí, sin bàbá yìí ní ìlú Ìbàdàn, olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́, lẹ́yìn ọdún kan. Wọ́n ní bàbá yìí ni wọ́n mú lọ sínú, ni wọ́n gbé sínú káà ilẹ̀ ní àná òde yìí, lẹ́yìn tí wọ́n ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe nípa ti ayẹyẹ ètò ìsìnkú rẹ̀ ní ilé ìjọsìn kí wọ́n tó wá ṣe ní tí ó wáyé ní pápá ìṣeré Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Stadium ní Liberty Road ní Ìbàdàn. Wọ́n ní àwọn ènìyàn jàǹkànjàǹkàn ni wọ́n péjú pésẹ̀ síbi ayẹyẹ ìsìnkú náà, tó fi mọ́ àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀. Wọ́n ní kódà gómìnà tí ó wà lórí oyè báyìí, tí ó wá ṣojú gómìnà yẹn, Báyọ̀ Lawal ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ni ó ṣàpèjúwe bàbá yìí gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì láàrin àwọn akọni tó ti lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbẹ̀ náà ni àwọn mọ̀lẹ́bí náà sọ̀rọ̀. Wọn ní ẹ wò, ohun tí ìjọba ń ṣe yìí kò ní ìtumọ̀ lásìkò yìí o. Àwọn gan ló mú wa dúró di àkókò yìí láti sin bàbá wa, torí pé wọ́n ṣèlérí fún wa wípé àwọn yóò fún ní bàbá yìí ní àwọn nǹkan tó ní ìtumọ̀ nígbà tí wọ́n bá fẹ́ sìn. Ṣùgbọ́n ó ti pẹ́ o, à ń bọ̀, ìjọba kò yá lógún ọdún, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Wọ́n ní bàbá yìí ni wọ́n ti wá ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti sin ní àná òde yìí, gẹ́gẹ́ bí àwọn mọ̀lẹ́bí rẹ̀ ti sọ di mímọ̀. Wọ́n ní ẹ wò ó, kò wá tán síbẹ̀, ìjọba àpapọ̀, ẹ má sọ pé torí a ti sin bàbá wa, ẹ ní mú ìlérí yín ṣẹ, ẹ ṣe àwọn nǹkan kan tó yẹ kẹ́ ṣe fún bàbá wa yìí, torí pé tá bá sọ̀rọ̀ nípa àsíá orílẹ̀-èdè Nàìjíríà, bàbá wa, a kò lè fi ọwọ́ rọ dànù sẹ́yìn gẹ́gẹ́ bí àwọn kan tó ti gbé ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó yá, ẹ jẹ́ kí n lọ síbi tí àwọn ẹni tí ń ṣe àgbààgbà ilẹ̀ Yorùbá wọ́n mà ti sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ sí Tinubu. Kí ni àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá sọ? Àwọn àgbà ilẹ̀ Yorùbá tí a mọ̀ sí Yorùbá Council of Elders, YCE, ni wọ́n ti fi àná òde yìí fi èròǹgbà wọn hàn níbo ni ipò torílẹ̀‐èdè Nàìjíríà wà lásìkò yìí. Wọ́n ní àìwò ipò tá a wà lásìkò yìí kò dáa rárá o. Kí ni ká ti gbọ́ wípé ọmọ wa láti ilẹ̀ Yorùbá òun ló wà lórí oyè lásìkò yìí, tí gbogbo nǹkan dẹ̀ rí báyìí, tí ó fẹ́ máa wọ́n gógó, tí ìṣòro ń kọlu ìṣòro lórílẹ̀‐èdè Nàìjíríà, ní wàá mú kí àwọn àgbààgbà wọ̀nyí ní ilẹ̀ Yorùbá, torí wọ́n sọ pé àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́ o, òun làwọn fẹ́ fi ọ̀rọ̀ náà ṣe o. Ọmọ ẹni ò sì ní ṣèdí bẹ́bẹ̀rẹ̀ ká fi Ìlẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì làwọn ṣe fẹ́ fi ọ̀rọ̀ yìí léde, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde nínú àtẹ̀jáde láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé ẹgbẹ́ náà, ìyẹn Ọládípọ̀ Oyèwọlé. Òun ló sọ di mímọ̀ pé ẹ wò ó, ìrètí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí ohun tó ń ṣẹlẹ̀ lásìkò yìí lórílẹ̀-èdè Nàìjíríà ó ti fẹ́ máa ṣe kí ló ti fẹ́ máa mẹ́ ẹ o. Ìbá dára fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láti wò ó délẹ̀ dáadáa, kó sì rí bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ń la ìṣòro kọjá tí ìnira ń dé bá wọn. Ọlọ́run rìn jẹ́ ká rí ogun ìnira lórílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ sí iwájú nínú àtẹ̀jáde náà. Ọ̀wá ni pé ẹ wò ó, àwa sì gbà wípé ìrètí ọ̀tun tẹ́ ṣe ìlérí fún orílẹ̀-èdè Nàìjíríà ó sì máa wá sí ìmúṣẹ, ṣùgbọ́n bí Sunday ṣe máa rí Saturday láti máa mọ̀. Ẹ jẹ́ ká mọ ibi tí ẹ̀ ń lọ gangan lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí wọ́n máa sọ̀rọ̀ sí iwájú, wọn ní gbogbo àwọn nǹkan wọ̀nyí làwọn ń sọ torí èní kọ́, torí ọ̀la ni, torí pé kò sómi, kò síná, kò sí àwọn nǹkan tó ní, pàápàá epo ó ti ṣe apá kan jà mọ́ ni àwọn fi fi ọ̀rọ̀ yìí léde. Ìnira yìí ti pọ̀ jù. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tètè wá nǹkan ṣe sí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Má jẹ́ kí ìṣèjọba àwarawara lórílẹ̀‐èdè Nàìjíríà, má jẹ́ kó da nǹkan mí o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ọwọ́ àrọ̀ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ń pẹ́ dákun, ẹ̀yin náà lásìkò yìí, ẹ jẹ́ ká ṣọ́ra ṣe. Àmọ́ wípé ohun tí à ń kojú lọ́wọ́ yìí kò ń ṣe ohun tá à ń retí òun là ń rí, ṣùgbọ́n láì tẹsẹ̀ dúró, àwa náà ti bá ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti bàwí o, kóun náà tètè wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá, kó tètè ṣe àwọn nǹkan tó nítumọ̀ lójú ẹsẹ̀ láti mú ìgbé ayé ìrọ̀rùn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti mú lókùnkúndùn, kí wọ́n lè máa jẹ ìgbádùn ìṣèjọba àwarawa lórílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá yìí àwa sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn náà à ń ṣe àwọn nǹkan lábẹ́lẹ̀ láti pé orílẹ̀-èdè Nàìjíríà ó wà níbi tí ó yẹ kí ó wà, láfi sọ ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí bàbá sí ọmọ, gẹ́gẹ́ bí àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn gangan ni ọ̀rọ̀ tí àwọn àgbààgbà ní ilẹ̀ Yorùbá fi ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ìnira yìí pọ̀, ọmọ wa ló jẹ́, ìwọ náà gbìyànjú láti mú nǹkan dẹrùn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Vanguard òun ni mo ti rí láàárọ̀ yìí, ẹ̀yin náà ẹ lọ kà á níbẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn agbésùmọ̀mí tí wọ́n tan mọ́ Fúlàní. Ẹnìkan tí ó jẹ́ àgbà Islamic tí ó fìdí kalẹ̀ sí ìlú ìpínlẹ̀ Kaduna, Sheikh Ahmad Gumi, òun ni ó tútù sọ̀rọ̀ báyìí o. Ó ní gbogbo àwọn èèyàn tí wọ́n ń sọ̀rọ̀ ní pé àwọn olóṣèlú ni wọn kò jẹ́ kí wọ́n rí àwọn agbésùmọ̀mí mú ní àwọn apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, irọ́ ni o, kì í ṣe àwọn olóṣèlú. Ó wá sọ di mímọ̀ síwájú pé ọ̀pọ̀ ìgbà ni òun náà ti rí bí àwọn aráabí yìí bí wọ́n ṣe ń da omi àlàáfíà ìlú rú, pàápàá jùlọ ní apá àríwá. Ó ní èyí tó tún ṣẹlẹ̀ kẹ́yìn yìí, òun níbi tí wọ́n ti lọ pa ọba aládé kan ní ìpínlẹ̀ Sokoto àti àwọn èèyàn mìíràn tí wọ́n ti pa. Àwọn Fúlàní àbí àwọn jàǹdùkú agbésùmọ̀mí ni wọ́n ṣiṣẹ́ yìí o. Ó ní bẹ́ẹ̀ kò bá gbàgbé, gómìnà Imo, ìyẹn Hope Uzodinma, ló sọ pé àwọn olóṣèlú, politicians, àwọn ni wọ́n ṣe agbátẹrù fún àwọn agbésùmọ̀mí yìí káàkiri orílẹ̀-èdè náà. Ó ní eléyìí gangan ni mo fẹ́ dá sí lásìkò yìí. Ó ní rárá o, kì í ṣe àwọn olóṣèlú ni wọ́n ṣe agbátẹrù fún àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ fẹ́ gbọ́ àbí ohun tí àwọn aráabí yìí ń pè fún, tí àwọn náà ń jà fún, ni wípé àwọn náà fẹ́ ní ẹ̀tọ́ sí àwọn nǹkan kan lórílẹ̀‐èdè Nàìjíríà bíi ètò ẹ̀kọ́, ètò ìlera àti àwọn nǹkan tó nítumọ̀. Ó ní tí wọ́n bá lè ṣe àwọn nǹkan wọ̀nyí fún àwọn agbésùmọ̀mí yìí, àwọn náà wọ́n á ronú, wọ́n á pìwàdà nípa ti àwọn ìwà jàǹdùkú àti dídá omi ìlú rú èyí tí wọ́n ra wọlé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní wọ́n fẹ́ ọjọ́ ọ̀la.
Tó dára fún àwọn ọmọ wọn. Àwọn ò fẹ́ jẹ́ kí ìgbésí ayé àwọn ọmọ wọn náà kó dàbí ti àwọn lásìkò yìí ni wọ́n fi ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, ni wọ́n fi ń wá gbogbo ọ̀nà láti jà fún ẹ̀tọ́ ara wọn. Ó wá ní òun rántí ìṣẹ̀lẹ̀ kan tí àwọn fi rìnrìn àjò lọ sí ìlú kan ní ìlú Àbújá àti ìpínlẹ̀ Kaduna, ibi tí àwọn ti kọ́ ilé ẹ̀kọ́ fún àwọn agbésùmọ̀mí yìí. Ó ní ìyàlẹ́nu ló jẹ́ fún òun o, nígbà táwọn yóò padà síbẹ̀, àwọn rí pé over 600,000 àwọn agbésùmọ̀mí àti àwọn mọ̀lẹ́bí wọn ni wọ́n ti ń lọ sí ilé ẹ̀kọ́ o. Kí ló dé? Wọn ní àwọn náà fẹ́ ṣe kí ni? Àwọn náà fẹ́ ní ọjọ́ ọ̀la ní orílẹ̀-èdè Nàìjíríà ni àwọn náà ṣe ń ṣe bẹ́ẹ̀, ni àwọn ṣe ń lọ sí ilé ẹ̀kọ́. Ó ní tí ìjọba àpapọ̀ tí wọ́n bá lè pèsè àwọn nǹkan táwọn agbésùmọ̀mí Fúlàní tí wọ́n ń béèrè fún, gbogbo ẹ̀ náà á ṣe kí ni? Á ṣe rẹ́gí lórílẹ̀-èdè Nàìjíríà, àní gbọ́ ariwo kankan mọ́. Gumi òun ló gba ẹnu àwọn agbésùmọ̀mí sọ̀rọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀, kí n máa fi eléyìí káàdì ẹ̀ nílẹ̀ níbi tí àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbo nìṣe, ìyẹn Polytechnic ti ìpínlẹ̀ Kwara, ni wọ́n mà ti sọ di mímọ̀ gẹ́gẹ́ bí àwọn ìgbìmọ̀ ilé ẹ̀kọ́ gíga náà ti ṣe fi léde wípé àwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n ti ya bá àwọn tí wọ́n sì ń pariwo ìdájọ́ òdodo, ìdájọ́ òdodo ni àwọn fẹ́ lórí ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ ẹni ọdún 21, Abdulkoyum Bámidélé, tí ọlọ́pàá kan tí ó ṣekú pa ní ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Wọ́n ní lọ́jọ́bọ̀ Thursday àná, ọjọ́ Ẹtì Friday, ọjọ́ tọ́bọ̀ Thursday ìjẹta ni àwọn àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ yìí ni wọ́n léwájú lọ sí ilé ìgbìmọ̀ ilé ẹ̀kọ́ gíga náà, nígbà tí ẹni tí ń ṣe ààrẹ fún àwọn Student Union ó léwájú, Ọlálékan Ìṣọ̀lá, òun ló kó wọn sòdí lọ sí ibẹ̀. Nígbà tí wọ́n wá débẹ̀ ni wọ́n pariwo, ni wọ́n fi èròǹgbà wọn hàn ní ìtùbínùbí ní pé àbá tí ariwo wá o, ṣùgbọ́n ohun tá a fẹ́ ni wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí àwọn ọlọ́pàá fi ṣekú pa Kọ̀yúmù ní ibì kan tí wọ́n sọ di mímọ̀ ní wípé wọ́n jọ wọ ìyá àjà, wọ́n fi wá sọ di mímọ̀ pé ẹ wo, ikú ọmọ yìí kò gbọ́dọ̀ lọ lásán, ẹ gbọ́dọ̀ bá àwọn wá nǹkan ṣe sí. Wọ́n ní tá bá wo ọ̀rọ̀ náà dáadáa, nígbà tí àwọn èèyàn kan ṣojú mi kòró yóò fi ọ̀rọ̀ náà léde, wọ́n ní àwọn ọlọ́pàá yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ń lé àwọn akẹ́kọ̀ọ́ ní agbègbè Ìlọrin láì nídìí. Wọ́n ní eléyìí ló ṣe atọ́nà ikú Kọ̀yúmù nígbà tí wọ́n ṣe àwárí rẹ̀ wípé wọ́n ti ṣe léṣe púpọ̀ ní ọwọ́ àti àwọn ẹ̀yà ara rẹ̀. Wọ́n ní kí wọ́n tó gbé dé ilé ìwòsàn fún ìtọ́jú ní ọ̀hán ló ti jáde kúrò láyé. Wọ́n ní pẹ̀lú ìbànújẹ́ ọkàn ni wọ́n fi sin ọmọ náà ní ìlànà ti mùsùlùmí. Lẹ́yìn náà ni àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí wá gbéra tán lọ sí ọ̀dọ̀ ilé ìgbìmọ̀ ti ilé ẹ̀kọ́ gbogbo nìṣe Kwara Polytechnic ní pé ẹ wò ó, àní fẹ́ kí gbogbo àwọn nǹkan wọ̀nyí kó máa lọ bẹ́ẹ̀ o. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mí, ẹ bá wa wá nǹkan ṣe sí, ìdájọ́ òdodo la fẹ́ fún Abdulkohim. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá DSP Ejire Adéyẹmí tóun òun náà sọ títí ẹ̀ lọ́jọ́ Ẹtì Friday àná wípé iṣẹ́ ìwádìí ló ti bẹ̀rẹ̀ lónìí pẹrẹwo, àwa náà sì ti ń gbìyànjú láti mọ kúlẹ̀kúlẹ̀ ohun tó ṣokùnfà bí ọlọ́pàá yìí ṣe ṣekú pa akẹ́kọ̀ọ́ yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ ní àárọ̀ yìí. Ẹ jẹ́ kí n tó máa lọ, ẹ jẹ́ kí n sọ eléyìí di mímọ̀ fún yín pa ti àwọn nọ́ọ̀sì níbo ní ilẹ̀ òkèrè. Wọ́n ti sọ di mímọ̀ wípé nǹkan tó ní ṣe pẹ̀lú wípé wọ́n fẹ́ dá àwọn nọ́ọ̀sì padà sí orílẹ̀-èdè Nàìjíríà, ó ṣeéṣe kí ó wáyé o. Gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe gbé léde, wọ́n ní eléyìí ló ń ṣẹlẹ̀ látàrí wípé àwọn ìwé kan kò ṣe bẹ́ẹ̀ kò pé dáadáa fún àwọn nọ́ọ̀sì àti àwọn ìyàwó agbẹ̀bí àti ìyàwó ilé tí wọ́n wà ní ọ̀hún ní òkèrè. Wọ́n ní àwọn nọ́ọ̀sì yìí ni wọ́n ti ń sáré lọ sọ́tún, sáré lọ sósì láti rí i pé ìwé àwọn ó pé, ṣùgbọ́n wọ́n ní ẹni tí ọwọ́ pálábá rẹ̀ bá ṣẹ́gi tí wọ́n bá rí i pé ó lọ sí orílẹ̀-èdè UK láì jẹ́ pé ìwé rẹ̀ pé àbí kò tí ì renew rẹ̀, wọ́n ní ohun tó máa yọrí sí ni pé wọ́n máa dá irúfẹ́ ẹni bẹ́ẹ̀ padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni wọ́n fi ń sọ di mímọ̀ fún gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn ní òkè òkun pé ẹ lọ ṣe gbogbo ohun tẹ́ ẹ kẹ́ ṣe o, kẹ́ máa rí i pé wọ́n dá yín padà sí orílẹ̀-èdè Nàìjíríà lójijì. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, níbi tá a dé dúró yìí, Ta la lálàyé wa láàárọ̀ yìí? Ta ló fẹ́ bá wa dá sí? Ẹ̀yin gangan ni ẹ bá wa wò ó dáadáa lórí àwọn ìròyìn tá a ti mú wá sí etí gbọ̀nyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ wò ó, ẹni tó sọ pé kí wọ́n yọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò ní àbí kóun fúnra lára rẹ̀ kó fi ipò alákòóso epo sílẹ̀, ṣe lótìtọ́ lẹ́gbàá sírúfẹ́ ẹni bẹ́ẹ̀ lẹ́nu? Peter Obi tó ní wípé kí a mú ọ̀rọ̀ ètò ọ̀gbìn lókùnkúndùn lórílẹ̀‐èdè Nàìjíríà ká lè tán ìṣòro ebi ṣòrí sọ. Àwọn àgbààgbà tí wọ́n pariwo sí etí ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu ń pé kó ṣe bẹ́ẹ̀ kó wá nǹkan ṣe sí ìnira táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń là kọjá lásìkò yìí, ṣé wọ́n rí sọ? Ṣé àsìkò yìí gangan ló yẹ kí wọ́n sọ ọ́? Àbí ó tún níbòmíì tó yẹ kí wọ́n gbé ọ̀rọ̀ náà gbà tí wọn ò gbé gbà lójú yín? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ẹ bá wa fojú wò yín wò ó dáadáa. Ẹ bá wa fi ránṣẹ́ sí abẹ́ comment section wa kí àwa náà ká lè jọ gbé yẹ̀wò fúnra lára wa. Gumi tó sọ ọ́ di mímọ̀ lórúkọ àwọn agbésùmọ̀mí àti àwọn èèyàn tó tán mọ́ bíi Fúlàní lórílẹ̀‐èdè Nàìjíríà wípé àwọn náà wọ́n fẹ́ ohun tí ó dàbí ẹ̀tọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, bí ẹ̀tọ́ sí ètò ìlera, sí ètò ẹ̀kọ́. Ẹ gbọ́ bí Gumi ṣe gbẹnu wọn sọ̀rọ̀. Ṣé ẹ̀yin náà wò wípé eléyìí ló lè jẹ́ ọ̀nà àbáyọ sí fífi òpin sí ìwà agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa ká tún jọ gbéyẹ̀wò ohun tá a bá jìjọ wò ìṣìwò ìwòrìwò, ohun tá a bá jìjọ wò gígùn ní gún. Ẹ wo ojú ni mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ bá wa pín débi tó yẹ kó dé o kí wọ́n lè mọ ohun tó ń ṣẹlẹ̀ lásìkò yìí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ti gbọ́ báwọn àgbààgbà ṣe fọ̀rọ̀ ránṣẹ́ sí Tinubu. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fi ránṣẹ́ sí Tinubu nípasẹ̀ ètò yìí láàárọ̀ yìí. Ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójòkó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV, lórí TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan o, nǹkan ò ní ṣe wá, ohun ayọ̀ la sì máa ṣe, nǹkan burúkú ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.